Pé agbàgbélé pé àfàdúgbò London hàn yín. Ẹ káàbọ̀ sí Chinatown.
Ẹ káàbọ̀ Chinatown.
Ọ̀rẹ́ mi tajọ́ máa ń rìn káàkiri ni Uchechi lórúkọ ẹ̀. Uchechi, kí àwọn aráalé. Ìjọ̀gbọ̀n ni. Àwọn ará bí wọ́n kàn pàtẹ oríṣiríṣi oúnjẹ ni wọ́n ń tà. Ṣọ́jà ládẹni tó wá rà. Àwọn kọ́bẹ́kọ́bẹ́ pupa kan náà so sókè yìí. Mọ́tò ń bọ̀. Ṣé rí àárín Chinatown yìí kò fi gbogbo ara yàtọ̀ sí kéèyàn máa kọjá láàrin ọjà Ìdúmọ̀tà. Ó kàn tó ń dẹni Ìdúmọ̀tà tó wọṣọ pupa níbí. Ok, láti bí báyìí wọ́n ní Trafalgar Square, Trafalgar Square, wọ́n ní Trafalgar Square kò jìnnà, ẹja débẹ̀. A ti ń kọjá ní Leicester Square báyìí, kó má dàbí pé àfi gbogbo bí hàn yìí. Ó yẹ ẹja lọ. Ẹ̀yìn yìí, kí ló wà ń bẹ̀? Kíní kan ṣáà wà lẹ́yìn. Àwọn kẹ̀kẹ́ napep pupa kan ní lẹ́yìn mi, kò jọ kẹ̀kẹ́, kò jọ kan. Uche ló ní kí n fi hàn yín o, jẹ́jẹ́ mi mò ń lọ. Ó ní kí n sọ fún yín pé lè Uche ló kó sí mi nínú kọ́kadà lélẹ̀. Ilé tíì kan là ń wò lẹ́yìn. Ẹ̀ẹ́mélòó léèyàn mu tí téèyàn fi ra ké láì. Ok, a ti rìn jábì kan, mo ti ń rí signboard tó ń sọ Trafalgar Square. Trafalgar Square. Àmọ́ bóyá a ti get ọ̀nà àbá ti sọnù, but National Gallery kan ń bẹ lẹ́yìn mi. Àníyá lónìí.
You know it's close to
I don't know. Wọ́n ti wá bí rí ibi tá a kan gbà jáde ló yàtọ̀.
Guys, here, guys.
Káàbọ̀, ìrìn wa ti gbé wa débi ní Trafalgar Square. Bó ló ṣe wá lè àti pè báyìí, ó kàn dàbí pé olúwa rẹ̀ ò serious. Mo ṣáà ti mú yín débi àti Tottenham Court láti ń bọ̀. A rìn gbére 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 gbére, a dé Chinatown. Láti Chinatown, amú angle, a rí National Art Gallery. Ṣé Art Gallery ni? Àti dé Trafalgar Square. Uche, bó o ní? Níbo ló ń fò lọ? Ẹ jẹ́ ń súnmọ́ wájú. Omi kan ló ń dà lẹ́yìn yìí. Ah, mo ti gbìyànjú. Ilé yá. Ilé ti yá.